My people, e don settle. This one shock a lot of people. E don happen o, because a lot of una know say Wunmi Toriola and Afeez, wey be Mide Martins husband, get gbas gbos back and front, my people. My people, after Wunmi Toriola finally set her eyes on her
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Wá, mo ti wá bẹ popsi. Ẹ̀yin náà mọ̀ pé misunderstanding wà. Ọmọdé òdẹ lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́, ṣó ti yé yín? So mo ti wá bẹ̀ wọ́n. I came all the way láti wá bẹ̀ wọ́n lórí set. Mo dẹ̀ ráwọn kan tán dúró síbẹ̀, inú wọn ò dùn wá àrùn wọn. Ẹ jọ sà.
Ṣe ti gbọ́, ṣe gbọ́ tó sọ, ṣe ti gbọ́ ẹ̀yin fans ẹ̀ bọ̀. Èmi mọ̀ pé bó ṣe bẹ̀bẹ̀ yìí, ó máa tún ṣe mí.
Mi lè ṣe mí.
Bọ̀ tó bá ṣe mí láàrin èmi àti yín, gbére ni o.
Tí bá ṣe mí. Ẹ̀yin náà ẹ bẹ̀ mí. Ọ̀la wọ́n máa ń fún àgbàlagbà rọmọdé jẹ.
You have a point, you have a point. Ẹ jọ, kí ni mo fi ṣe?
Ẹ má jẹ́ ká padà sí.
Jẹ́ á padà síbẹ̀, kí ni mo fi ṣe?
Comfort zone, comfort zone. Comfort zone.
Kí ni mo fi ṣe?
Comfort zone. Comfort zone.
Àgbà ti gbélé yẹn, má worry.
Ẹ má Wọ́n ní mo máa ṣe mí, mi ò lè ṣe mí.
Ọmọ, má bínú, ọmọ, má bínú. Ó ti lóun ò ní ṣe mí.
Mi ní ṣe mí.
Ṣé ó ti yé?
But ẹ̀yin tẹ́ fẹ́ dìrọ̀ mọ́ ibẹ̀ yẹn, ẹ má lọ wá o. No follow back door enter.
Ṣé gbọ́?
Ẹ jọ̀ọ́, bàbá mi lélẹ̀, ó ti pẹ́ gan.
Ọmọ mi rè o, ọmọ mi rè, ó ti tán.
Wa àti parí ẹ̀, ṣé gbọ́?
Kò sí wàhálà, kò béwu dé.
Ojú yín sì lè. Mo mọ̀ yín tẹ́ bá ti.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo.
Ẹ̀yin Olúwa
Ọmọ tó bá mi bẹ̀rẹ̀ yẹn dà. Èmi rèé. Wàá sóríire o.
Èmi rèé.
Wàá jù báyìí lọ.
Èmi rèé.
Ọmọ dáadáa. Tí wọ́n tẹ lágùn.
For those of una wey be say una wan build house for Lagos, Nigeria, and una no know how to go about it, una dey think say if una never collect loan or break una bank account, una no go fit build house for Lagos. No, Fati Building Materials Ventures don make things easy for una. For those of una wey be say una wan just build portable house, una no want duplex or big house because una no dey stay for Nigeria. Yes, this is the right option for you. This is the right place for you, because Fati Building Materials Ventures go build a portable house wey be say if you come back from abroad, you go fit do wetin, you go fit stay there instead of going to waste money and lodge in hotel. And those of una wey be say una dey think say Banana Island or Lekki na im be the only area for Lagos. No, Fati Building Materials Ventures don carry a good area wey be say you go do wetin, you go build house and you go dey safe and secure, wey you go get your peace of mind. Fati Building Materials don finally set a good plan for una wey be say una dey for abroad, una wan build house for Lagos, or una wan build house for Ogun State along Lusada, una no know how to go about it. This is the right place for you. Contact Fati Building Materials Ventures and text me later.
Ẹ bá mi share kínní yìí kó dé ọ̀dọ̀ my sister Wùnmí Toríọlá. Mo rí i pé ẹ bínú gan, ẹ wà outburst pẹ̀lú nǹkan tí ọkọ Mide Martins tó sọ. Personality ni wọ́n describe, wọn ò bú yín. Bóyá bí wọ́n ti ṣe sọ. Ǹjẹ́ gbogbo wa mọ̀ yín pé four different type of personality òun ló wà? A ní sanguine, a ní choleric, a ní melancholy, a ní phlegmatic. Àwọn sanguine èèyàn, àwọn ni ọlọ́yàyà tó jẹ́ pé gbogbo ibi tí wọ́n bá dé, èèyàn máa dá wọn mọ̀ ni. Ẹ ẹ̀ lè tì wọ́n mọ́lé, wọ́n wà sociable, wọ́n lọ́yàyà. Gbogbo ibikíbi tí wọ́n bá dé báyìí, wọ́n mọ̀ fi wọ́n lè ṣiṣẹ́ 10 papọ̀, àmọ́ problem wọn ni pé wọ́n ń yọrí rẹ̀, nítorí tó jẹ́ pé wọ́n kó àwọn ní gbogbo nǹkan, wọ́n máa fẹ́ káwọn èèyàn kan rí àwọn wípé "I can do it, I can do it." Àwọn choleric, àwọn là máa sọ pé wọ́n burú jù. Gbogbo ibikíbi tí wọ́n bá dé, ìdúró wípé kán take decision, decision tí wọ́n bá take òun ló máa ń ṣe. Wọ́n dẹ̀ kọ kéèyàn ó tami sí wọn lára, ṣùgbọ́n inú wọn dáa púpọ̀. Wọ́n yìí fìyàn sínú, wọ́n yìí bínú dalẹ̀, wọ́n yìí sì bà nǹkan èèyàn jẹ́. Àwọn melancholy, àwọn ni wọ́n máa jẹ́ ọlọ́gbọ́n. Ibi gbogbo tí wọ́n bá wà, ọlọ́gbọ́n ni wọ́n. Wọ́n calm, wọ́n gentle.
Gbogbo nǹkan títí wọn, wọ́n mọ̀ ṣe fíní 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 fíní, ṣùgbọ́n kì í ṣe pé wọn ò níbi tí wọn ò dáa sí. Wọ́n máa ń díyàn mọ́kù. Ọ̀rọ̀ yìí tán níkùn wọn. Àwọn phlegmatic èèyàn, àwọn náà fẹ́ẹ́ dàbí melancholy, ṣùgbọ́n àwọn ọdẹ ẹ̀rẹ́rẹ́ òun ni wọ́n, kò gbóná kò tutù òun ni wọ́n. Wọ́n máa wà obsessed pẹ̀lú nǹkan, wọ́n yìí trust èèyàn. Ṣe wá rí, wọ́n sì máa wà pessimistic. Tí wọ́n bá describe personality yín, fúnra ara yín ni kẹ́ ẹ jòkólẹ̀ ká yẹra wa wò. Kí náà dé tán sọ pé mo gbóná? Ṣé mo rí lè gbóná ni? Àwọn ibi tí ò wá dáa nínú ìwà èèyàn yẹn, we try as much as possible to make sure wípé we now start behaving in such a way tó jẹ́ pé we won't be hurting people. When you hurt people too much, you end up hurting yourself. But problem ta ní òun ni wípé everybody want to be described as gentle. Ó níwà, ó dáa. Gbogbo èèyàn tó wà nílé ayé ló níwà. Either you are choleric, melancholy, sanguine, phlegmatic, gbogbo wa la dáa, gbogbo wa náà sì la níbi tá a kù sí. Bẹ́ẹ̀ ṣe wà outburst yẹn, Àǹtí Wùnmí Toríọlá, it describe you another way round, which means you don't have time to think over anything kó tó di pé ẹ fèsì. Now that you know this is the way that people perceive you and you don't want to be perceived, ẹ modernize here. Anytime téèyàn bá hurt yín, sit down, digest it before you react. Gbogbo wa, ṣé wàá rí personality mẹ́rẹ̀ẹ̀rin yìí, gbogbo wa la ṣe rẹ̀ mọ́ra wa lọ́wọ́, ṣùgbọ́n ìkan kan wà tó jẹ́ dominant ni. Gbogbo wa ni sanguine, gbogbo wa ni choleric, gbogbo wa ni melancholy, gbogbo wa ni phlegmatic, ṣùgbọ́n ìkan máa ń wà tó máa ń dominate. Èyí tó bá dominate ń òní wọ́n fi ń describe èèyàn. Being a choleric, Wùnmí Toríọlá, doesn't make you a bad person. It doesn't make you a bad person. Àwọn choleric ni wọ́n lead the world. Anywhere tí phlegmatic bá ti lead, wọ́n máa ń tì wọ́n sí yìn, tì wọ́n sọ̀hún, tì wọ́n sí yìn, tì wọ́n sọ̀hún ni. Ẹ máa ronú kẹ́ tó outburst, Àǹtí Wùnmí Toríọlá àti gbogbo.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.